Èyí ni ìdí tí ojú owó yóò fi pọ́n ìjọba Mákindé lọ́dún 2024. Yóò ṣòro gidi gan fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa rí owó ná báyìí pẹ̀lú bí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ti ṣe gbẹ́sẹ̀ lé 10 nínú àwọn àsùnwọ̀n tí ìjọba náà ń kówó pamọ́ sí nílé ìfowópamọ́ gbogbo. Ilé-ẹjọ́ gbé ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ìjìyà ìwà ìgbọràn tí wọ́n sọ pé ìjọba ìpínlẹ̀ náà hù sí ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí. Adájọ́ ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá tí í ṣe olú ìlú orílẹ̀-èdè yìí, onídàájọ́ A.O. Ebong ló ṣe bẹ́ẹ̀ dájọ́ nítorí ẹjọ́ tí àwọn alága kanṣu nígbà kan rí pé tí wọ́n fi tako ìjọba ìpínlẹ̀ náà. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Ẹnjiníà Ṣèyí Mákindé, fi ọwọ́ ọlá gbá àwọn lójú ni. Àwọn alága kanṣu 33 wọ̀nyí tí wọ́n dìbò wọlé lásìkò ìṣèjọba olóògbé Abíọ́lá Ajímọ̀bí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan ní gómìnà Mákindé lé kúrò lọ́fíìsì lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2019 tí í ṣe ọjọ́ àkọ́kọ́ tó gorí àlééfà gẹ́gẹ́ bí gómìnà. Lójú ẹsẹ̀ làwọn èèyàn náà ti gba kóòtù lọ. Wọ́n ní yíyọ tí gómìnà yọ àwọn nípò yìí ìkọjá àyè lásán ni, níṣe ló kàn tẹ ẹ̀tọ́ àwọn lójú. Nígbà tí ilé-ẹjọ́ yóò sì dá ẹjọ́ náà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n dá lẹ́bi. Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti lé àwọn alága kanṣu nípò nítorí ẹ̀fọ́ kì í lé ẹ̀fọ́ láwo. Owó tó ń lọ bíi bílíọ̀nù 5 náírà, 4.8 billion, nílé ẹjọ́ pàṣẹ pé kí ìjọba Mákindé sọ fáwọn èèyàn náà gẹ́gẹ́ bí owó gbàmábínú. Ṣùgbọ́n gómìnà kò san owó náà láti ọdún 2021 tí ìdájọ́ ọ̀hún ti wáyé. Nídìí èyí làwọn alága kanṣu ọ̀hún lábẹ́ ìṣàkóso Ọ̀nàrẹ́bù Abbas Alẹ́sìnlọ́yẹ́ tí í ṣe alága wọn tún ṣe gba kóòtù lọ láti fi ẹjọ́ ìjọba ìpínlẹ̀ yìí sùn ilé ẹjọ́. Wọ́n ní níṣe ni gómìnà tàpá sí àṣẹ ẹ̀ka ètò ìdájọ́. Èyí ló bí adájọ́ Ebong nínú tó sì pàṣẹ pé kí wọ́n ti 10 nínú àwọn àsùnwọ̀n tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń kówó pamọ́ sípa fún ìgbà díẹ̀ náà. Orúkọ àwọn ilé ìfowópamọ́ tí àwọn àsùnwọ̀n tí wọ́n gbẹ́sẹ̀ lé wọ̀nyí wà ní Zenith Bank, UBA, Wema Bank, First Bank, Ecobank, Guaranty Trust Bank, Access Bank, Polaris Bank, Jaiz Bank àti Union Bank. Bákan náà ni ilé-ẹjọ́ tó pàṣẹ fún ìjọba ìpínlẹ̀ yìí láti san mílíọ̀nù lọ́nà 300 náírà, ₦300 million, gẹ́gẹ́ bí owó ìtanràn fún ìwà àfojúdi tó hù sí ilé-ẹjọ́. Ọjọ́ 5 oṣù kínní ọdún 2024 ní ìgbẹ́jọ́ ọ̀hún yóò tún máa tẹ̀síwájú ní kóòtù náà. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.